Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
A ó débi tí a fẹ́ dé, a ó débi tí a fẹ́ dé. Ẹ bá tẹnu bèpè kẹ́ ẹ tẹnu bàṣẹ, a ó débi tí a fẹ́ dé, a ó débi tí a fẹ́ dé, a ó débi tí a fẹ́ dé. Ìrù ẹkùn, ẹ bá tẹnu bèpè kẹ́ ẹ tẹnu bàṣẹ, a ó débi tí a fẹ́ dé. Mo láwọn questions mo fẹ́ béèrè ọmọ Yorùbá, bóyá ẹ̀ tí ì gbọ́. Now, àwọn agbésùmọ̀mí wọ́n ti fi levies sórí ilẹ̀ Yorùbá o. Wọ́n ní tí Yorùbá bá fẹ́ gbé ìgbé ayé ìrọ̀rùn, wọ́n tó bá fẹ́ wà lórí ilẹ̀ yín, kẹ́ ẹ máa sùn, kẹ́ ẹ máa yan fanda, wọ́n ní ẹ máa máa san levies. A ó débi tí a fẹ́ dé, a ó débi tí a fẹ́ dé. Ẹ bá tẹnu bèpè kẹ́ ẹ tẹnu bàṣẹ, ìrù ẹkùn, a ó débi tí a fẹ́ dé. Wọ́n ní Yorùbá tó bá fẹ́ gbélé ayé ìrọ̀rùn, èmi kọ́ ni mo sọ o. Wọ́n ní or else chai, wọ́n ní back to back attack làwọn máa fúnlẹ̀ Yorùbá. Wọ́n ní á sun yín débi pé fúnra yín lẹ máa di ẹrù yín, lẹ máa sá kúrò lórí ilẹ̀ Yorùbá. Levies fáwọn agbésùnmọ̀mí, àwọn terrorists nílẹ̀ Yorùbá, wàhálà àti ìdáràn tó ti wá ń clear lójú gbogbo yín nísìn. Nígbà tá a pariwo Yorùbá nation, ẹ̀kẹ́ yín sókè bí ẹran sísun, kò sí èébú tẹ́ ẹ̀ bú wa tán. Wèrè tẹ́ ẹ ṣe nígbà yẹn náà lẹ́tún bá torí Sunday Igboho security nísìn, ẹ tún ti ń jáde. Ẹ̀yin náà ẹ̀ apply fún security, private security. Government lẹ́tọ̀ọ́ àti fọwọ́ bà fún anybody or everybody tó bá competent láti gba private security industry. Government lẹ́tọ̀ọ́ níbi tí security dé Nàìjíríà ń sìn. Sójú yín ti clear? E don dey clear? Ṣó ti ń clear lójú gbogbo yín? Nígbà tá à ń pariwo fún yín, ah, Yorùbá nation, àwọn ọmọ ẹlòmíì gan ní ìwọ ọmọbìnrin máa wò mí bí kí n lẹ́ ní kí n lẹ̀ yín nígi lórí, kí n sọrí mọ́ yín láyà. Now, àwọn agbésùmọ̀mí ti gbé levies sórí ilẹ̀ Yorùbá ń sìn pé ọmọ Yorùbá o, tó bá fẹ́ gbé ilẹ̀ Yorùbá, tọkàn ẹ fẹ́ balẹ̀, tẹ́ ẹ fẹ́ máa lọ party, kẹ́ ẹ máa jí lórí bẹ́ẹ̀dì yín, kẹ́ ẹ máa sùn lórí bẹ́ẹ̀dì yín padà, Yorùbá, ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ máa san levies fún àwọn agbésùmọ̀mí. Padà ó dẹ̀ sú mi. Facebook mi bó ṣe bó dẹ̀ sanwó Facebook bó ṣe wá ń jáde mi ò yé mi. I'm tired of it. Ẹ ráyè wa, ẹni tí Yorùbá wuyẹ, káàrọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bá ń bá yín. Ẹ pẹ̀lẹ́, a kú àmúmọ́ra, a kú tẹ̀mọ́ra, a kú bójú ọjọ́ ṣe rí. Àwọn ọmọ tí wọ́n kó ní school pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn, tó jẹ́ wípé ìjọba Ṣèyí Mákindé wọ́n ti jọ negotiate. Àwọn kan sọ pé náà fẹ́ gba 1 billion, 1 billion. Yorùbáwùyí lórúkọ mi. Èní ní 26 of May 2026, ọjọ́ 26 oṣù karùn-ún ọdún 2026, lórí ètò yìí, ètò wa, ètò Yorùbáwùyí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bàbá yín. Now, ọmọ Yorùbá, are you now happy? Are you satisfied now wípé àwọn agbésùmọ̀mí ti gbé levy lé wa lórí ní ilẹ̀ Yorùbá, pé if you want to sùn, kó dẹ̀ jí láyọ̀? Ṣe pé ilẹ̀ Haúsá ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tí wọ́n fún wọn levy? Wọ́n go to the extent nílẹ̀ Haúsá débi pé levy wọn, lẹ́yìn tí wọ́n bá tún san owó, wọ́n tún máa ń san ìyàwó, wọ́n tún máa ń san àwọn ọmọ obìnrin. I have said this many times on Yorùbáwùyí platform, níbi tó jẹ́ wípé àwọn ọ̀sẹ̀ọ̀sẹ̀ wọ́n máa wá Àwọn oníkálukú o, wọ́n máa pe baálẹ̀, olórí àdúgbò yẹn, wípé baálẹ̀ àdúgbò, ó yẹ announce o. Wọ́n máa announce pé ó yá o, lọ́sẹ̀ yìí o, gbogbo yẹn kó ìyàwó yín jáde o. Àwọn ọkùnrin níbẹ̀ ní Katsina, ìlú Buhari. Tó bá dá ẹ, tó bá rú ẹ lójú, sáré Google tí search ẹ̀bí ṣe ń sọ̀rọ̀ yìí. As in, baálẹ̀ máa wá pé, "Hello, ní ọ̀sẹ̀ yìí, gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ kó ìyàwó yín bọ́ta o." Gbogbo baálé wọn á line ìyàwó wọn, wọn á kó àwọn ìyàwó wọn lọ sínú igbó, wọn á lọ lu ọ̀sẹ̀ 2. After 2 weeks, wọn á dá àwọn ìyàwó wọn padà fún wọn. Baálé á tún announce, "Gbogbo ẹ̀yin tẹ́ wà ládùúgbò tẹ́ lọ́mọbìnrin, ẹ kó àwọn ọmọbìnrin yín síta o." Wọ́n á tún kó àwọn ọmọbìnrin, wọ́n á tún line wọn up, wọ́n á tún kó wọn lọ. Kò kí ń ṣorí Tinubu ló ti bẹ̀rẹ̀ o, àsìkò Buhari ló ti bẹ̀rẹ̀. Ìlú Buhari ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní practice ẹ̀ ní Katsina. Now, àsìkò Tinubu lélẹ́yìí, wọ́n ti ní levies máa bẹ̀rẹ̀ ńlẹ̀ Yorùbá. Ìrà ẹ̀ like ẹ̀ ọ̀ ẹ̀ like ẹ̀, ẹ máa san levies tẹ́ bá fẹ́ rí ayé gbé. Gbogbo ẹ̀yin tẹ́ ń bó lóṣù Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, mò ń bọ̀ wá bá yín. Mo kàn fẹ́ ní sọ fún yín pé a ó débi tí a fẹ́ dé, a ó débi tí a fẹ́ dé. Ẹ bá tẹnu bèpè kẹ́ ẹ tẹnu bàṣẹ, a ó débi tí a fẹ́. Àlàáfíà sọ̀rọ̀.
Make some revelations because some of us also have our own intelligence networks. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown, moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They are already in the south, in the rainforest of the south. They are everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase two. The phase two is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. Don't joke with what I'm saying. I have a PhD from Oxford University. I'm a central banker. We don't talk nonsense. So don't joke with what I'm telling you. I have this from the highest possible authority, higher authorities of some of the commanders of the killers and Boko Haram.
You said northern governors, past or present, Dr. Obadiah.
No, current, current. Current. No, they said one of them is the commander of Boko Haram in Nigeria. One of them. And they are not looking for money. They have more than enough money. In fact, he told me they just came back from.
They are not looking for money. They have more than enough money. Ẹni tó bá mẹni tó ń sọ̀rọ̀, ẹ bá mi kọ orúkọ ẹ̀ sí comment section. Nígbà tí máa yìí ń pè wá ṣàkíyèsí civil war, Sunday Igboho, ó yẹ kí gbogbo ọmọ Yorùbá, tó bá possible, ká ṣe fọ́tò ẹ̀, ká gbé sínú yàrá. Tó bá possible, ká mú fọ́tò ẹ̀, ká máa fi ṣe kíní táwọn Muslim máa ń gbé sọ́rùn yẹn, táwọn Christian máa ń ṣe bí cross sọ́rùn yẹn, ká bẹ̀rẹ̀ sí ní ṣe fọ́tò ẹ̀ bẹ́ẹ̀. They want to start civil war in Nigeria in 2022. Ọbádíyà ó sọ̀rọ̀ ìtàn báyìí, àwo lọ ni akọ̀gbọ́pọ̀ kú ni, àmọ́ bó ṣe kú o, àmọ́ àwọn tó pa á o. This is the man that told us pé ní 2020, láyé lockdown, ni wọ́n ti kó gbogbo irinṣẹ́ wọlé. Ó lóun sit pẹ̀lú àwọn commander wọn, àwọn jọ ń sọ̀rọ̀. Ó ní wọ́n dẹ̀ sọ pé 2022, ọmọ gbogbo lẹ́yìn gbogbo Nàìjíríà pátápátá alẹ́ ńlẹ̀, and they have money. Ohun tí wọ́n fẹ́ ò kì í ṣe owó, kí wọ́n á ní wọ́n fẹ́. Ẹni tó bá wá rántí pàtó lọ attack lórí Sunday Igboho, Ọdún wo náà attack ilé Sunday Igboho? 2021, July 1st, 2021. Because ohun tí wọ́n plan láti ṣe ní 2022, Sunday Igboho ti káàsì ẹ̀. Sunday Igboho kan làwọn kan wọ́n ṣẹnu yọ̀bọ̀yọ̀bọ̀ bíi láti kọ́ńjá ni wọ́n ń sọ̀rọ̀ sí. God bless you, ìyá mi Adé Adébọ́lá Ìṣèmúdúpẹ́. Fúlàní á máa mú Sunday Igboho lọ́rùn, ẹ̀yin Yorùbá náà tí wọ́n máa mú lọ́rùn. Mo sure wípé àwọn tí Fúlàní dòyà wọn wọ́n pọ̀ jù nínú yín. Ẹ wá lè má mọ̀ o, àwọn North, àwọn Fúlàní North, wọ́n ti ń jókòó àdúrà fún yín nílẹ̀ Yorùbá. The Sunny, thank you. DJ Sunny, thank you. Bóyá ẹ mọ̀, àwọn Fúlàní wọ́n ti ń jókòó prayer fún yín ní ilẹ̀ Yorùbá pé kẹ́ kọ́lọ́run ọba kó dákun kó ṣàánú wa ní ilẹ̀ Yorùbá, torí wọ́n rí wa bí afọ́jú tí ò mọ ohun tó ń bọ̀. Wọ́n rí wa bí afọ́jú sẹ̀ tí ò mọ nǹkan tí ó ń bọ̀. Let me see if I'm gonna bring this out here. Òní Shehu Gasali Sodiq òun ló sọ̀rọ̀ yìí, ó wà lórí Twitter. Ó ní Islamic terrorists in the southwest will be worse than what we have in the north. Aláì, wọ́n yẹ ń já Facebook mi kó lórí kí ni ó dẹ̀ ń dùn mí. Anybody kọ́, anybody ò flag mi o, flagging kọ́ o. Sún mi àbí ló ń ṣe o, àbí pé wọ́n ti report Facebook mi, I don't know. Facebook eléyìí tí mò ń lò yẹ pé èèyàn mẹ́sàn-án péré ló wà lórí ẹ̀, but I don't care, I'm gonna continue. That's why mo ní gbogbo platform mi ní kẹ́ subscribe sí, Facebook o, YouTube o, TikTok o, so you can enjoy me. Tó máa flag kan, ẹ máa lè enjoy it. So I don't ní mo tí problem yẹn ṣe ń wá ṣá. Sheikh Shehu Gasali Sodiq, àwọn ni wọ́n ń ṣe àdúrà fún ilẹ̀ Yorùbá yìí. Àbí ṣé àdúrà kan la máa pè ní? Àdúrà náà ní. Islamic terrorism in the southwest will be worse than what we have in the north. As in, ó máa worse bí tó wà ní north lọ nílẹ̀ Yorùbá. Náà wọ́n ti bẹ̀rẹ̀ levies o, mo ń bọ̀ lórí levies yẹn. Sooner or later, many Islamic clerics in the southwest have been radicalized by MURIC. Many Islamic clerics, wọ́n ti wà radicalized by MURIC. Wọ́n ti radicalize wọn against ilẹ̀ Yorùbá. Ẹ̀rí ta ṣò lánàá tó ní pé ẹ bẹ́ wọn lọ́rùn. Okay, the radical clerics believe the southwest Muslims are not Muslim enough. Gbogbo ẹni tẹ́ pé ayé ní mùsùlùmí, ẹ̀yin ni wọ́n kọ́kọ́ bẹ́ orí yín. Ọmọ Yorùbá tó jẹ́ mùsùlùmí, wọ́n á kọ́kọ́ bẹ́ orí yín because wọ́n believe pé ẹ ṣe mùsùlùmí tó kànkì tó. Wọ́n ní Ìsìlámù yín ò kò lé dáadáa, ẹ sì ń bá àwọn Kírísítẹ́nì jẹun, àmọ́ lórí burúkú wọn, wọ́n ń lo fóònù tẹ́lẹ̀bọ ṣe. Okay, so they import jihadists from the north to wage jihad. Wọ́n kàn ní kó sọ fún yín ni pé wọ́n ti import àwọn jihadists láti north sí àárín yín nílẹ̀ Yorùbá. Tó yẹ kí n máa ṣú ẹ tó sọ. The jihad in the southwest will be protracted and bloody. Pray for southwest. Wọ́n ló máa wà bloody, wọ́n ní kán pray for southwest. Àwọn North ti ń pray fún wa kalẹ̀. Àwọn North wọ́n ti ń pray fúnlẹ̀ Yorùbá kalẹ̀, wọ́n tó kó máa wà bloody. Tára lé ẹni bá jalè, ó ṣe báyìí, òun là ń sọ.
Friday in Ondo State. Ondo State, there is a pending terror attack that is scheduled to take place between now and Friday. This is, they are not coming to incite your, I'm not coming to stir your emotion. I don't do that. You know me. There is a pending terror attack in Ondo State between now and Friday. And the locations are between Akure, Akoko, and Owo. Akure, Akoko, Owo. There is a pending terror attack for Ondo State between now and Friday. Akoko, Akure, Owo. These are the locations. These are the locations. Now, the target of this attack is on churches, security outposts, or any large gatherings. This is a Salah period. The target of the attack are churches, security outposts, or any form of large gatherings. Large gatherings more than 10, where there is a lot of people. There is a pending terror attack. I'm saying this and I'm saying it with all seriousness. There is a pending terror attack in Ondo State between today and Friday. And the target is churches, security outposts, any large gatherings. This is not a new thing. 2 days ago, they did it in Kwara State, where a church was having a night vigil. They went in, killed three, took 15 hostage. The children, the 42 children that were taken, and the civilians and all the people that were taken on your state are still there. They are still there. They are still in the hands of kidnappers. The 37 victims that were taken on Easter Day in Kaduna State are still there. The government is busy with party politics. So now, what I'm saying this morning is that if you're not careful and you fall a victim, you have a government that will not care about you. You will remain there, they will kill you, slay you, do whatever they want to do to you. The man at the helm of affairs who is busy looking for, is busy politicking. They will not do any. Your life is inconsequential to them. I'm saying it this morning. This is Monday morning. I have other things I should be doing. I need to tell you now, there's a pending terror attack on Ondo State. And you need to listen and listen well now. Akoko, Akure, Owo. These are the targets. And these are the places they are intended target. Churches, security outposts, large gatherings of celebration. There is a pending terror attack. You can dismiss this and say, this and that, no problem. No problem. It is better we say it than doesn't happen than for we to keep this information and then it happens. There's a pending terror attack. You have to be careful. Be very careful of large gatherings this period. Churches, ensure you mount people. Pass this message to all the churches in Akure in Ondo State. Mount men around your location of church in your churches. Let them watch. Let them set up watchmen that will be watching. Ensure you monitor movement. These boys that are doing iron condemn, these Fulani boys that are doing iron condemn, these Hausa boys that are doing shoemakers, and all those boys that do as if they're packing dirt. Monitor them. Be very, very careful. Mount men, don't have any gathering this period between now and Friday unless you have people that are watching over your place. Mount men everywhere. There's a pending terror attack. If you don't take any action, if you don't do anything eventually happen, you will die, you will die for nothing. Now, for the umpteenth time, for the umpteenth time, I'm going to repeat this. Organize yourself in every local government. For now, this is for everybody now, not for only Ondo State. Organize yourself in every local government. Look for guns. Arm yourselves. Arm yourself with guns. Arm yourselves with guns. Because people are asking me, "Okay, Apostle, what do we now do with all this you have been, what do you want to do?" I've told you before in another video. I'm saying it now again. Organize yourselves in every local government. Organize yourselves and arm yourselves. If you're in diaspora, speak with your community leaders here. Support them with resources. Arm yourselves. Organize yourselves. In squad of 5, 10, put yourself in order. Then wait for them to come. In every part of Nigeria now. Anytime they come, ensure you send them back to the hell they came from. Don't arrest them. Somewhere, Amotekun, Amotekun, what is wrong with your brain? What is wrong with you people's brain? That you arrested them and you're handing them over to security operative. Why are you handing them over? Does it not occur to you that they'll be released? Does it not occur to you that there will be no consequence whatsoever on those guys? Why will you arrest those people you arrested and you're taking them back to the security operatives? No. When you catch them, you send them back to hell. You send them to where they belong. You don't return them back to the Nigerian government will release them. They might even pay them. Because they do that a lot. You pay them. Organize yourselves. When they come for you, ensure that you return the fire. Go and arm yourself at this time. Anybody that wants to come and disarm you, to say they are in form of one military, they are wearing army uniform or whatever uniform, anybody that wants to take away your weapon at this time is after your life. He wants you to die. So therefore, treat such a person with same treatment like you would do a terrorist. Exactly what you would do to a jihadist, exactly what you do to an Islamist, exactly what you do with a bandit or a Boko Haram or a Fulani bastard is exactly what you should do to that person. I don't care which security outfit is coming from. I don't care which force is coming from. If they have come to take away your weapon, Listen to me. You are in the south south. You are in the southwest. You are in the north central. You are in the east. Go and get yourself armed. Any man, any woman, any police or army or air force, whosoever want to come and take away your weapon is after your life. He wants to make you vulnerable. So that the moment they come to attack you, to kill you, you have nothing to defend yourself. And let me tell you, you will die, you die for nothing. Your government will never move. It will never move them. It will not move them. You will die and go like that. So this is the information I need to tell you this morning. There are a lot of things to talk about.
Ẹ ti gbọ́, wọ́n ní attack ń bọ̀ ní Ondo o, Àkúrẹ́ to be specific. Wọ́n ní kẹ́ ẹ arm ara yín kalẹ̀.
Ayọ̀ àti àlàáfíà. Ṣùgbọ́n àwọn ọmọ ilé ẹ̀kọ́ àtàwọn olùkọ́ tí wọ́n gbé níjọba ìbílẹ̀ Oríire
Ṣé kí ni loud right? Ẹ bá wa like ètò yìí, ẹ bá wa share ẹ̀. A lè máa sọ fún yín. Màmí, ẹ káàbọ̀. Màmí Grace Olùṣòótọ́, ó máa ń ká wọn lára ẹni wọn ní ẹ tó máa ti ṣe kíní kan bí àgbọn máa tẹ̀lé nǹkan táwọn èèyàn máa sọ pé tẹ́ bá ti bí náà máa ṣe bí orí kíní sí pé ẹ̀yà ẹ bá wa like ẹ̀, tẹ́ bá ti like ẹ̀, ká má ṣe show mọ́. Ẹ bá wa like ẹ bá wa share fídíò yìí. Information goes a long way. Ó lẹ gbọ́ yẹn, wọ́n máa ṣiṣẹ́ ní Ondo, wọ́n máa ṣiṣẹ́ ní Ondo. And again báyìí nísìn, wọ́n ti gbé levy kalẹ̀ sí orí ọmọ Yorùbá. Ilẹ̀ Yorùbá ń sìn, wọ́n ní ìsídà kẹ́ máa san levy wọ́n fẹ́ mọ̀ pé fẹ́ ráyé gbé, àbí káwọn wọlé káwọn pa anybody. So ẹjọ́ máa tí pè wọlé, sáré pé ká play àwọn fídíò tá à ń play tán. Ẹ dákun tó wọlé.
Sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Àwọn ọmọ ilé ẹ̀kọ́ àtàwọn olùkọ́ tí wọ́n gbé níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́ àti ìbọn kankan lórí ọ̀rọ̀ wọn. Sunday Igboho wá bọ́ta láàrin ọ̀sẹ̀ tó lọ yìí pé àwọn ti gbé ikọ̀ elétò ààbò kan kalẹ̀ o, Ìrù Ẹkùn Security Network, Ìrù Ẹkùn Security Network. Kódà àwọn tiẹ̀ ti lọ gba òǹtẹ̀ ìjọba, ìjọba ti fòǹtẹ̀ lù ú. Ìrù Ẹkùn ó bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ̀rù ó ba àwọn ọ̀bàyéjẹ́. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní tò lọ́tọ̀ọ̀tọ̀, kálukú ń wòye pé irú ẹkùn ni yóò bá wa lé àwọn agbésùnmọ̀mí ni. Tí irú ẹkùn bá dé, ńbo làmọ̀tẹ́kùn tò sí? Ìjọba gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀, ìní ọ̀hún ò tí ì sọ pé káwọn agbésùnmọ̀mí wọn wá. Wọ́n ní tí ìrù ẹkùn tẹ́nìkan ṣoṣo dálẹ̀, ká wá tún wo oní ìrù ẹkùn.
Ṣé ìrù ẹkùn tẹ́nìkan ṣoṣo dálẹ̀? Ọmọ Yorùbá tó ń kílí ẹ̀, ẹ máa gbọ́ nìṣó o. Ẹ sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, máa pè ẹ jọ̀ọ́, ẹ máa pè ẹ jọ̀ọ́.
Jìn sílẹ̀ láyọ̀ àtàlàáfíà sí ní tò lọ́tọ̀ọ̀tọ̀, kálukú ń wòye pé irú ẹkùn ni yóò bá wa lé àwọn agbésùnmọ̀mí ni. Tírú ẹkùn bá dé, ńbo làmọ̀tẹ́kùn tò sí? Ìjọba gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀, ìní ọ̀hún ò tí ì sọ pé káwọn agbésùnmọ̀mí wọn wá. Wọ́n ní tí ìrù ẹkùn tẹ́nìkan ṣoṣo dálẹ̀, ká wá tún wo oní ìrù ẹkùn yìí. Gbogbo wa la mọ ohun tí ojú Sunday Igboho kàn pẹ̀lú ìjọba àpapọ̀ lásìkò ìṣàkóso ààrẹ àná Muhammadu Buhari. Àwọn èèyàn wá ń wòye pé ṣé kìí ṣe pé Sunday Igboho tún fẹ́ fa lọ́bọ̀lọ́bọ̀, ṣéjọba yìí ṣe tí wọ́n fẹ́ ti Sunday Igboho wájú tí wọ́n tún wá dẹ̀yìn? Ṣé ìrù ẹkùn yìí ṣó lè gba ìran Yorùbá là lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí? Ṣe ń tá a nílò lásìkò èrè àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀jọ̀gbọ́n Yẹmí Fáròǹbí, ìrù ẹkùn dé, wọ́n lẹ́rù ń ba àwọn ọ̀bàyéjẹ́.
Kí ẹ̀rẹ́ rí dáadáa. Bá jẹ́ ọdún 3 sẹ́yìn tí Sunday Igboho sọ nǹkan tó sọ yìí, àpèsálẹ̀. Ẹlẹ́gbẹ́ fi sọ fún wa wípé ẹgbẹ́ kan lòun ṣe. Tó ní ẹni tí ò bá ti ṣe Tinubu ò gbọdọ̀ wá campaign nílẹ̀ Yorùbá. Tí àwọn ẹgbẹ́ mi dẹ̀ ń gbéyàn dìde, tó la wá fi àpò lé lọ́wọ́. Neutrality tó ní nígbà yẹn kò ní mọ́. Tó ẹja fi ẹ tì.
Ṣé lóòótọ́ ni kò sí respect fún Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà mọ́ nítorí pé ó tẹ̀lé APC? Àwọn bàbá àgbàlagbà rẹ o. Ṣé lóòótọ́ ní Sunday Ìgbòho ní ò lè dáàbò bo ilẹ̀ Yorùbá mọ́ nítorí pé àwọn kan sọ wípé ẹ̀hún APC gbọ́dọ̀ wá campaign nílẹ̀ Ìgbò àti ilẹ̀ Yorùbá? Sunday Ìgbòho náà wá fún wọn lésì pé àwọn náà gbọ́dọ̀ wá campaign nílẹ̀ Yorùbá. Ẹ̀ṣẹ̀ Sunday Ìgbòho nìyẹn àbí owú àbí ìlara? Ó ti fẹ́ máa jọ lára bá olóyè ọ̀sẹ̀ tẹ̀ ń wo ẹ̀fẹ́ mi náà lọ́dọ̀ mi. Yorùbá wuyì, ó ti máa jọ ìlara. And the door is open. Tinubu is a man that have listening ear. Let each and every one of you.
A ò ní rí jù báyìí lọ lórí ètò yìí. Ó dàbọ̀.